Bọ́lá Ìgè, Bísí Àkàndé, Rashidi Ládọ́jà sọ òkò ọ̀rọ̀ síra wọn látàrí ikú tó pa Bọ́lá Ìgè. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, Ọba Rashidi Ládọ́jà, ti ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, Olóyè Bísí Àkàndé, gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ òun ní gbangba lórí ọ̀rọ̀ tó sọ nípa ikú Olóyè Bọ́lá Ìgè. Ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ 3 oṣù kejì ọdún tí a wà ní inú rẹ̀ yìí, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilé rẹ̀ tó wà ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ní Ládọjà ní Bísí Àkàndé gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ òun tàbí kí òun gbé lọ sí ilé ẹjọ́. Ládọjà ní ó pọn dandan kí Bísí Àkàndé kó ọ̀rọ̀ náà jẹ tàbí kí òun ti ọwọ́ òfin bọ ọ̀rọ̀ náà. Ní òpin ọ̀sẹ̀ ní ìfọ̀rọ̀wérọ̀ kan tí Bísí Àkàndé ṣe pẹ̀lú akọ̀ròyìn Edmund Obilo gba orí ayélujára, níbi tí Àkàndé ti sọ pé Ládọjà nímọ̀ nípa àwọn nǹkan kan lórí ikú Bọ́lá Ìgè. Ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001 ní àwọn kan ṣekú pa Bọ́lá Ìgè sí ilé rẹ̀ ní ìlú Ìbàdàn. Láti ìgbà náà, wọn kò tí ì ṣàwárí ẹni tó pa Bọ́lá Ìgè títí di àsìkò tí a wà yìí. Àkàndé, nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ náà, sọ pé ó ṣeni láàánú pé àwọn tó yẹ kí wọ́n tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ náà bíi gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Lam Adésínà ni wọ́n ti jáde láyé tán. Ó fi ẹ̀sùn kan Ládọjà nígbà tó ṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí gómìnà lọ́dún 2003 kó tẹ̀síwájú lórí ẹjọ́ tí wọ́n pè lórí ikú Bọ́lá Ìgè. Ó ní òun mọ̀ pé Lam Adésínà lọ sí ilé ẹjọ́ lórí ikú Bọ́lá Ìgè, àmọ́ tí Ládọjà tó gba ìjọba lẹ́yìn rẹ̀ gbé ẹjọ́ náà kúrò ní ilé ẹjọ́. Ẹ béèrè lọ́wọ́ Ládọjà, ó máa mọ nǹkan nípa ikú Bọ́lá Ìgè, bẹ́ẹ̀ làkàndé sọ. Mo ní ìgbàgbọ́ pé Ládọjà ní àwọn ìròyìn kan nípa ikú Bọ́lá Ìgè tí ẹnikẹ́ni kò mọ ohunkóhun nípa rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.